ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó pọn dáadáa kí àwa mùsùlùmí ká máa dú ọpẹ́ fún látara oníranníran ìdẹ̀ra tó ṣe fún wa. Ìdẹ̀ra Ọlọ́run kan ò kéré, kò séyìí tó kéré inú ìdẹ̀ra Ọlọ́run ọba tọ́mọ èdè ènìyàn lè dá sí. Gbogbo èyí tó ṣe fún wa tá a fojú fi gání rẹ̀, Ọlọ́run ṣe wá lọ́lọ́pẹ́. Bá a bá ti wá ń dúpẹ́ lórí rẹ̀, kọ́lọ́run wa máa wá ṣàlékún oore ọpẹ́ fún wa. Ọba yìí àmọ́ láso, a sì ṣe ní àso tó ń gbé kò pé méjì. Bẹ́ẹ̀ náà ni a sì jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala tí Ọlọ́run bá tó ń rán sí wa àti gbogbo ìran àlìjẹ̀nú. Ànábì jíṣẹ́ tí àwọn sàhábà tí wọ́n sì jẹ́rìí pé Ànábì jíṣẹ́ fún àwọn. Gbogbo sí Ànábì sallallahu alayhi wa sallam tí ń jẹ́ ẹ̀sìn lénìí, èyí tí ọba sọ sínú Kùránì fún àti èyí tí Ọlọ́run bá fi mọ̀ á, tí ó fi fún wa ní àlàyé tí àlàyé ó fi pé tá à ń pè ní súnnà rẹ̀, gbogbo rẹ̀ àti kitabullah àti súnnà nabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run mọ́sà kàmí àti gbogbo ojú tí ń wò mí lẹ́ni tí ó máa tẹ̀lé ìtẹ̀lé tọlọ́run àti tànàbì. Òun náà ní sinmi ayé, òun náà ni ó yọ wá kóònù ìfúnpínpín, òun náà ni ó yọ wá kóònù àjàgà, òun náà ni ó yọ wá kóònù òkùnkùn bíríbírí, òun náà ni ó padà fi wá sínú ohun tí ó máa jẹ́ ìmọ́lẹ̀ àti ìrọ̀rùn ayé. Àmọ́ gbogbo oore yìí ní oore, torí ibi oore bẹ̀rẹ̀ òun náà ní Islam àti gbogbo èyí tí Ọlọ́run tó ṣe náà oore táwa náà mà, èyí tó tóbi àti èyí tó tóbi àti èyí tó kéré nínú ìdẹ̀ra tí Ọlọ́run ṣe fún wa. Abẹ́ ọba náà kó ṣàlékún oore fún wa, kó wá jẹ́ ká lè fi oore wa ká fi mọ Ọlọ́run nìkan ṣoṣo, ká sì lè fi ṣe ohun tí ń jẹ́ Islam òdodo àtọwọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Eré báyìí náà la fi ń dúpẹ́ pé Ọlọ́run tẹ̀ bù wá ní Sunna TV Yorùbá tí ń bá wa sọ̀rọ̀ tọ́lọ́run nìkan ṣoṣo àti tànàbì nínú èdè wa, èdè abínibí, tí wọ́n sì fi ń ṣàlàyé fún wa. Gbogbo àwọn tí wọ́n ń náwó tí ẹ fi ń rí TV yìí wò, Alhaji wa Abdulrazak àti gbogbo àwọn ọmọ bàbá àríkọ́ṣe, fìdí gbogbo àwọn àfáà tí wọ́n ń ná ọ̀rọ̀ Ọlọ́run láyè tá a wà yìí, àti gbogbo àwọn tí wọ́n ń bá wa tẹ̀ sókè tẹ̀ sílẹ̀ tí ẹ fi ń rí wa Ọlọ́run, Ọlọ́run ò ní bọ̀ lẹ́yìn kankan wa jẹ́. Ọlọ́run ṣàlékún àlàáfíà. Gbogbo ìgbìyànjú yìí tí wọ́n mú wá kí ẹ̀sìn kó lè fi yé wa, kí sunna nabi sallallahu alayhi wa sallam kó lè jí ohun tí ó gbalẹ̀ ní gbogbo ayé àti ní ìran àwa tá a mọ̀ ní Yorùbá, kọ́lọ́n kó ti bẹ́ẹ̀ ni kò fi san wọ́n lẹ́san látàrí fi dal-qiyama. Èyí tí ó jẹ́ ìfọmítóbijọ́ tó rọrọ̀ láyè tí a wà yìí, tí ó máa jẹ́ ẹ̀kọ́ tí a jọ fẹ́ kọ́ra wa, tá a padà pé wa sí àkíyèsí lórí rẹ̀, òun náà ni tafsir al-ayat al-ula fi surati at-Tahrim. Òun náà ni àwọn àlàyé ìfọ́síwẹ́wẹ́ níbi àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ àwọn àkọ́kọ́ àwọn àmì Ọlọ́run, àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ nínú súrà tí a pè ní àkọlọ́ rẹ̀ ní suratu Tahrim. Súrà tá a pè ní suratu Tahrim yìí, súrà yìí fún ara rẹ̀ níbi orúkọ tí ń jẹ́, ó ti fún wa náwọn àlàyé ìṣẹ̀lẹ̀ àti àwọn nǹkan tí àwa náà tí irú ẹ̀ sábà máa ń ṣe wá nínú ìṣẹ̀mí wa, torí Kùránì ò sọ̀kalẹ̀ ní àkíkú tiwa yìí bí kìí ṣe ń pé anabi sallallahu alayhi wa sallam òun náà ni Kùránì yìí sọ̀kalẹ̀ fún, tá anabi sì mọ́lá yìí báyìí tó ṣe fún àwọn sàhábà. Suratu Tahrim tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń mú ìtumọ̀ yìí pé ìṣe nǹkan kan ní èèwọ̀ inú nǹkan tó ṣe ká ní pé halali ní tẹ́lẹ̀, halali ni nǹkan kan wá ṣẹlẹ̀, ohun tó ti wá jẹ́ halali, ẹ̀dá kan sí ẹ̀dá kejì fẹ́ wá máa wá sọ́ di kí ni ohun tó ti tọ́, afẹ́ sọ́ di ohun kí ni ohun àìtọ́ mọ́, tí ó máa kó ní halal tí ó máa di kí ni ohun tá a mọ̀ ní haram, ohun tí yẹn lè ṣe tó tọ́ ní ó padà máa wá di ohun tí yẹn ò lè ṣe kí ni ohun tí yẹn ò lè ṣe tí ó sì tọ́ ń pé kí ni ká ṣe. Òun náà ni orúkọ tí súrà yìí ń jẹ́. Súrà yìí tá a wá ń sọ yìí, hiya madaniya, súrà kan tó ṣe ká ní pé àwọn àfáà fi yé wa pé madaniya ni. Tá a bá ti wá ń gbọ́ pé súrà yìí wọ́n fi ń lọ tì sí Madina Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìtumọ̀ tí àwọn àfáà ní usulu tafsir tí wọ́n máa ń fún. Tí wọ́n bá ti ní súrà yìí o madaniya ni, ìgbé kìí ṣe makiya, madaniya ni súrà o, súrà tá a mọ̀ ní súratu Tahrim. Ńbẹ́nu wọn tí wọ́n máa ń fún wa ní ìtumọ̀ wípé tá a bá ti pé súrà yìí ní madaniya, àwọn ẹlòmíì máa ń tó fún wa pé bimana annaha nazalat fil Madina, wípé súrà yìí ń gbà wọ́n fẹ́ sọ̀kalẹ̀ fún ànábì o, tí Jibril fẹ́ gbé wá o, Madina ni ànábì sallallahu alayhi wa sallam wà ń gbà náà ní súrà yìí fi sọ̀kalẹ̀. Ìtumọ̀ yìí ó sì wọlé bẹ́ẹ̀ náà. Inú ìtumọ̀ táwọn àfáwọn ní usulu tafsiri tó máa ń fún òun náà ni pé ma nazalat ba'da al-hijra, òun náà ni ohun tó ṣe ká ní pé ó sọ̀kalẹ̀ fún ànábì Lẹ́yìn ìgbà tí ànábì ti ṣe kíni, ó ti ṣe hijira. Gbogbo àná sì ti mọ̀ tẹ́lẹ̀ wípé ma qabla al-hijra tàbí Makka, ohun tó yí ọba ti jẹ́ pé qabla al-hijra Makka ni. Àmì eléyìí tá a bá ní ma nazalat ba'da al-hijra, ohun tó sọ̀kalẹ̀ fún ànábì lẹ́yìn hijra, jẹ́ pé níbẹ̀ yẹn ìyàtọ̀ níbi ìtumọ̀ àkọ́kọ́ tá a fún gbó sọ̀kalẹ̀ ní Madina pẹ̀lú pé ohun tó sọ̀kalẹ̀ lẹ́yìn hijra, ìyàtọ̀ tí ó máa wà láàrin ẹ̀ náà ni wípé ìkan míì lè sọ̀kalẹ̀ fún ànábì ní Maka, ṣùgbọ́n sí sọ̀kalẹ̀ rẹ̀ ó sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà tí ànábì ti ṣe kí ni, ànábì ti kó lẹ̀ Maka ni. Ọ̀wọ́n náà ni ìtumọ̀ tí wọ́n fún Madaniya wípé ma nazalat ba'da al-hijra bighadi an-nazar anil makan, pé àwọn òwò àyè tó sọ̀kalẹ̀ sí, tàbá ní ó sọ̀kalẹ̀ sí Madina, Madaniya, pé Madina là ń sọ pé súra yìí ó sọ̀kalẹ̀ lọ́hùn sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n tá a bá fún ní ìtumọ̀ wípé ma nazalat ba'da al-hijra, bí máa àlọ́ bí ààyè wípé ó sọ̀kalẹ̀ àwọn súra tó sọ̀kalẹ̀ fún Ànábì lẹ́yìn ìgbà tí Ànábì kó ń lè Mẹ́kà fi lọ bo fi lọ Madina, ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ pé kí ni àyà yìí kàbí súra yìí tún lè sọ̀kalẹ̀, ó ṣeé ṣe ká Ànábì wà Mẹ́kà o, ṣùgbọ́n Ànábì ti ṣe hijira darí kó tó di pé ó sọ̀kalẹ̀. Èyíkéyìí inú méjèèjì inú ìtumọ̀ tá a bá fún ọ wọlé níbi wípé orúkọ tí súra yìí jẹ́ pé súra Madaniya ní kì í ṣe Makiyya. Ìmáàmù wa qala al-Qurtubi, al-imam al-mufassir al-Qurtubi, ó ń sọ fún wa inú àwọn àlàyé tí ó mú wá, ó ní wa tusamma hadhihi sura suratun nabi. Ó ní àwọn àfá, àwọn ìjọ̀gbọ́n àfá, wọ́n tún máa ń pe súra yìí ní kíni, súra nabi, tó ń pé ìbáwọlé súra yìí gẹ́gẹ́ bí a ṣe máa ké àwọn àyà yìí nísìnyí, a mọ̀ wípé Ọlọ́run dojú ọ̀rọ̀ yìí kọ ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run dojú kọ ànábì inú súra yìí gẹ́gẹ́ bó ṣe dojú kọ nínú àwọn súra mi. Ǹjẹ́ àlàyé tá a fi wá mú wá níbi ìka mélòó kan gẹ́gẹ́ bí tí ọba Allah bá ṣe gbà wá láyè, torí ìjókòó wa ẹ̀kọ́ yìí tá a jọ fẹ́ nájà, tá a jọ fẹ́ kọ́ yìí, tá a fẹ́ ráfà ní yìí lórí òdiwọ̀n àkíkò tí ọba Allah subhanahu wa ta'ala tó ti jẹ́ ká ti mọ̀ ní ibi Ọlọ́run bá ní àbàdé, insha Allah bọ́lọ́run bá tún ní ọba àdìjọ́ rẹ̀ á tún máa tẹ̀síwájú. Èyí tó ṣe kókó ni wípé àǹfààní yìí kó ṣèmí láǹfààní, kó sì ṣẹ̀yìn náà láǹfààní, torí àǹfààní náà ni mùmíní gbọ́dọ̀ máa wá ní gbogbo gbogbo gbà. Tó ń gbọ́ ọba wa Allah ti sọ fún wa nù tírà rẹ̀, ó ní wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ṣèrántí wa nábì o, ìrántí tá a sì ní ó ṣe yìí o, àwọn tí ó ṣe láǹfààní àwọn náà ni àwọn tó gbà lódodo wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run tí wọ́n sì tẹ̀lé ẹ̀sìn òdodo. Ǹjẹ́ inú orúkọ súrà yìí a máa pè ní kíni, súrà nábì, níbi tó súrà tó wá ṣàlàyé apá kan inú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sáà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì ń fẹ́ tọ́lọ́hun sì ń fẹ́ káwa náà ká tibẹ̀, káwa náà ká fi kọ́ ẹ̀kọ́, ká sì fi ṣe àwọn àtúnṣe àwọn nǹkan kan nígbà tí wọ́n bá fẹ́ sàwa náà. Ǹjẹ́ ọba wa Allah ń sọ fún wa ní súra náà. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم. Àyà méjìlá kà síwájú yìí nínú àwọn àyà tí ń bẹnu Suratu Tahrim. Àyà àkọ́kọ́ tí ń jẹ́ ya ayyuhan nabi, Tí ọba wa Allah subhanahu wa ta'ala tó fi pe ànábì pẹ̀lú orúkọ yìí, ó fi pé pẹ̀lú kíni? An-nubuwwatu wa risala, ipò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, wọn Ọlọ́run yàn òun lọ́lọ́run fi pè é. Káwa náà lè mọ̀ pé ànábì yìí ṣèyàn lásán. Ọlọ́run fi iṣẹ́ tọ́lọ́run gbé fún wípé a ránṣẹ́ sí ẹ, a ṣe é ní ànábì, a sì ní kí o máa jíṣẹ́ wa, òun lọ́run fi pè ń bí. Ó ní yá ayyuhan nàbì, tọ́lọ́run sì mọ orúkọ tí ń jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba Allah, káwa mùsùlùmí náà káwa náà lè mọ ẹ̀kọ́ ẹ̀kọ́ pé káwa náà lè mọ̀ pé nabiyullah, ànábì Ọlọ́run náà ni Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run sì ṣe ní Rasul, tọ́lọ́run ṣe ní ẹni tá a rán wípé kó lọ jíṣẹ́ iṣẹ́ tí ọba Allah kó jẹ fún àwọn aráyé. Ọlọ́run wá pé binidayi tashrif wa takrim, ọba Allah wá pé pẹ̀lú orúkọ yìí, orúkọ ẹ̀yẹ, káwa náà ká lè máa bùkún anabi sallallahu alayhi wa sallam. Nígbà tí ń bẹ láyé, àwọn sàhábà wọ́n ń bùkún, nígbà anabi lọ wọ́n ń bùkún. Àwa dáhùn tá a ra anabi, bàbá fún ma pé anabi, a máa pè ní pé ẹ̀yẹ yìí tó ń gbọ́ ọba Allah subhanahu wa ta'ala tó da òun náà ní fowókọ yìí fi pé yìí. Wọn ló fi jẹ́ pé kọ́mí yọ ohun ipò tíyẹn lè dé. Ẹ wo Ọlọ́run ọba ló gbé ànábì sípò, ó tún fowókọ ọkọ̀ náà fi máa pè é. Ẹ wo ẹ̀kọ́ bóun náà bá ṣe sábà bí àwọn kan láyé tí wọ́n fi dáyé ẹ̀yẹ, tí wọ́n fi dáyé ìbùkún, tí wọ́n fi dáyé ọlá, orúkọ ọlá òun náà ní kó fi máa pè wọ́n. Èmi mo rán lé kéwú, orúkọ ní fi máa pè é. Èmi mo rán léwé, òun ló ti wá di mínísítà nísìnyí, òun ló ti wá di ọ̀gá nísìnyí, orúkọ tí mi fi máa pè é náà ní fi máa pè é, torí èmi náà ni mo rán, èmi náà ni mo kówó lẹ̀ kó fi ṣe nǹkan báyìí. Àwọn Ọlọ́run bó ṣe ná gbogbo wàhálà tí ń ná lórí wa, bó ṣe sọ ànábì dé ànábì, ó tún pé pọ̀ lórúkọ yìí, ó ní yá ayyuhan nàbì, àpòwà ànábì o, lima tuharrimu ma ahallallahu lak, kí ló dé tí wà ànábì fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ sọ di èèwọ̀ mọ́ra rẹ̀ lọ́wọ́? Ma ahallahu Allahu lak, ohun tí Ọlọ́run ṣe ní ẹ̀tọ́ fún ànábì, kí ló dé tó fẹ́ sọ di èèwọ̀? Halali ni halali ó máa jẹ́ títí ayé. Kí ló wá bí wá ṣẹlẹ̀ tí wà nábì sallallahu alayhi wa sallam tó fẹ́ sọ ohun tó jẹ́ nǹkan ẹ̀tọ́ táwa Ọlọ́run ti pè ní halal, kí ló fẹ́ dé tó fẹ́ fi sọ di kí ni haram? Tabtaghi mardata azwajik, ohun tó wá fẹ́ máa wá pè léwọ̀ yìí tó sì jẹ́ pé nǹkan halali ni, ó wá fẹ́ máa wá pè ní èèwọ̀, wípé ní ó máa di èèwọ̀ fún ẹ lẹ́ni tó ṣe ká ní pé ó fẹ́ máa pè ní orúkọ ìwọ̀, kò fẹ́ máa pè ní orúkọ halali mọ́, nítorí ta ni ìyọ́nà àwọn ta ni àwọn ìyàwó, àwọn ìyàwó wa. Ìwé ànábì àwọn Ọlọ́run ti ṣe ní táàmù àlàyé wá débẹ̀, tọ́lọ́run ti pè ní halali fún ànábì, wa fẹ́ wá sọ di haramu fún ara rẹ̀ nítorí àwọn ìyàwó ilé, nítorí àwọn ìyá ilé, nítorí àwọn aya rẹ̀. Ọlọ́run ní kí ló dé? Lima tuharrim ma ahallallahu lak, kí ló dé tó wà nábì fẹ́ ṣe ohun tí Ọlọ́run ṣe ní ẹ̀tọ́ fún ẹ tó fẹ́ sọ di nǹkan èèwọ̀ mọ́ra rẹ̀ lọ́wọ́? Èyí tó wá ń ṣe léèwọ̀ yìí, tó ń pè léèwọ̀ fún ara ẹ̀ yìí, òun ṣe tabtaghi mardata azwajik, òun ṣe léèwọ̀ nítorí wípé ó fẹ́ fi gba ìyọ́nú àwọn aya rẹ̀, tó fẹ́ fi gba ìdùnnú àwọn aya ilé, tó fẹ́ fi gba ìtótọ́ kan àwọn ìyàwó ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Ayé yìí ó ní sábàbí nuzul, ó ní ohun tó ṣẹlẹ̀ tí Ọlọ́run bá fi sọ́yà yìí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ inú àwọn àyà kàbí àwọn súrà tó ní sábàbí nuzul ní pé nǹkan kan ló fà á láyà yìí fi sọ̀kalẹ̀. Inú àwọn àyà ń bẹnu Kùránì, inú àwọn súrà, inú àwọn àyà kọ̀ọ̀kan míì máa ń ní ohun tó fà á tí Ọlọ́run ọba fi sọ àyà yìí kalẹ̀. Bí kìíní yẹn ò bá sí tẹ́lẹ̀, ò bá ṣẹlẹ̀, bóyá súrà yìí ò bá mọ́ ṣẹlẹ̀ lórí ìmọ̀ Ọlọ́run.
Ó ní sábàbí, ó ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn aya rẹ̀. Òun náà ló ń bí ìsọ̀kalẹ̀ kí ni Suratu Tahrim tí a ń sọ yìí, ní pàtàkì lọ àyà tí a ké yìí. Kí wá ló wá ṣẹlẹ̀? Ikhtalafa al-ulama'u fi sábàbí nuzuli hadhihi al-aya. Àyà yìí tí a ké yìí, àwọn olùmọ̀ tó jẹ́ àwọn àfọ́ ní tafsiri ńláńláńlá gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n, wọ́n yapa ẹnu síbi ìsọ̀kalẹ̀ àyà yìí. Kí lóhun tó fà á? Ń bẹnu wọn tí wọ́n mú sábàbí méjì wá ní sábàbí tó fi tóbi jùlọ. Tó bá tẹ̀sí ká ní pé àwọn kan rí ọ̀kan ju ọ̀kan lọ, ṣùgbọ́n tá a bá ń ka tírà tafsir, a mọ̀ yín pé méjèèjì náà ló fi pọ̀ jù lọ lọ́dọ̀ àwọn àfọwọ́ ní tafsir. Tá bá tẹ̀ tó wá sọ mí, wọ́n ti ń sọ àwọn náà ní tó ń sọ fún wa pé eléyìí ò fẹ́ wọlé tó, ṣùgbọ́n méjì tí ó wọlé tí wọ́n sì tún rí pé ọ̀kan ju ọ̀kan lọ. Ẹ bá kanú tíra mi, ẹ̀ ń pé inú tíra Imam Shawkani tí ń bẹ wájú mi yìí báyìí, inú sábàbí nùzúlù tí Imam Shawkani gbé síwájú, òun náà ni qissatu Mariyatu Qibtiyya, òun lòún gbé síwájú. Tí ẹ bá lọ ka tíra mi, ẹ mọ̀ rí pé ohun táwọn gbé síwájú, òun náà ni qissatul asal, òun náà ni ìtàn oyin, ìtàn arábìnrin tó bí Ibrahim fún Ànábì wa Muhammad tí ń jẹ́ ìyá ọmọ rẹ̀. Ìtàn arábìnrin yìí, òun náà ni Ìmáàmù Shawkani ló gbé síwájú ń bí, nígbà tó sọ fún wa pé ikhtalafa fi sábàbí nuzul al-aya, nǹkan wọn olùmọ̀ wọn yapa ẹnu síbi ìsọ̀kalẹ̀ ayàtà kéyì ala aqwal. Wọ́n ní wọ́n yapa ẹnu sí àwọn ọ̀rọ̀ léyìí tó ṣe ká ní pé kì í sọ̀rọ̀ ọ̀yọ̀ká tí wọ́n fi ń sọ pé kìíní èyí ló ṣẹlẹ̀ o, Ọlọ́run fi sọ́yà yìí kalẹ̀. Wọ́n tún sọ míì náà pé eléyìí ló ṣẹlẹ̀, ṣẹlẹ̀ báyìí ló ṣẹlẹ̀ o, Ọlọ́run fi sọ́yà yìí kalẹ̀. Wọ́n tún sọ bẹ́ẹ̀. Ọwọ́ ni Imam Shawkani ó ní al-awwal, àkọ́kọ́ inú àwọn gbólóhùn tí wọ́n sọ, qawlu aktharil mufassirin. Bẹ́ẹ̀ náà ni Imam Shawkani sọ fún wa pé ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àáfàá tó ṣe ká ní pé àwọn ni wọ́n mọ Kùránì yanjú níbi ìtumọ̀, ó ní ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, ó ní kana nabiyyu sallallahu alayhi wa sallam fi bayti Hafsa fazarat abaha. Ó ní ànábì sallam, ànábì ń bẹnu yàrá ìyá wa mùmìnì tí ń jẹ́ Hafsa radiyallahu anha wa anhunna ajma'in, kọ́lọ̀n bá ní yọ́nú sí gbogbo àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n ń jẹ́ ìyàwó mùmìnì. Wọ́n ní ànábì ń bẹ nínú ilé Hafsa. Hafsa táwa náà máa ń pé bintu Umar ibn al-Khattab, bàbá rẹ̀ náà ni Umar ibn al-Khattab. Ó ní níjọ́ tí ànábì sallallahu alayhi wa sallam ń bẹ nínú ilé Hafsa yìí tó fa sábà bí ayàtà kàyí tó fi sọ̀kalẹ̀, ó ní ìjọ náà zarat Hafsa abaha, ó ní Hafsa ó jáde pẹ̀lú ìyọ̀ǹda ànábì sallam tó lọ bẹ bàbá rẹ̀ tí ń jẹ́ Umar, tó lọ bẹ̀ wò pé Hafsa ò sí nílé ńjọ́ náà, ó ti lọ sọ́dọ̀ bàbá tó bí lọ́mọ tá a mọ̀ ní Umar ọmọ Khattab. Ànábì wa ń bẹnu yàrá ta ni? Yàrá Hafsa. Hafsa ò sì sí nílé, ó ti lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Falamma raja'at, nígbàtí Hafsa wá darí dé, tó darí padà kó lọ́dọ̀ bàbá rẹ̀, absarat Mariyata fi baytiha ma'a an-nabiyyi sallallahu alayhi wa sallam. Ó nígbàtí Hafsa bá fi fojú ọkàn, ó padà rí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú arábìnrin ta ní Mariyatu Qibtiyya, Tí ń jẹ́ ìyá Ibrahim ọmọ anabi sallam. Anabi rí àwọn méjèèjì nínú yàrá. Hafsa rí àwọn méjèèjì, ìgbà ó rí ọkọ rẹ̀ tí ń jẹ́ anabi pẹ̀lú Hafsa nínú yàrá wọn, yàrá tiẹ̀ gángan. Inú yàrá Hafsa náà ni Hafsa gbé rí ọkọ rẹ̀ tí ń jẹ́ anabi pẹ̀lú tani? Pẹ̀lú Mariatu tí ń jẹ́ ìyá Ibrahim. Falam tadkhul hatta kharajat Maria. Níbẹ̀ ni kí ni Hafsa wá sí? Hafsa wọnú ilé, kò wọnú ilé, inú ilé ẹ̀ kò wọ́bẹ̀ títí obìnrin tí ń bẹ́ẹ̀mẹ̀ tí ń jẹ́ Maria, Maria tó Kìptíyà, tí ń jẹ́ ìyá ọmọ ànábì, tá a sì mọ́ kí Maria yìí inú àwọn ẹrú tó ṣe ká ní pé padà di ìyá ọmọ ni fún ànábì sallallahu alayhi wa sallam. Ó ní Hafsa wọlé títí arábìnrin fi jáde. Summa dakhalat. Nígbà tí arábìnrin wá jáde tán, tí Mariatul Qibtiyya jáde, ìgbà náà ni Hafsa ó ṣẹ̀ṣẹ̀ padà wọlé. Insha Allah, ẹ máa tẹ̀lé wa ká lọ níbi ọ̀rọ̀ tí à ń bá lọ níbi tafsir Suratu Tahrim yìí. Abẹ́ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala, àwọn ẹ̀kọ́ tí ń tó sápamọ́ sí ìsàlẹ̀ àyà yìí, kọ́lọ́run mọ́sà jẹ́ kí kó yé wa lílo rẹ̀, kọ́lọ́run kó sì ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Lẹ́ẹ̀kan sí, adó ọpẹ́ fún ọba wa Allah, àtọwọ́ ìkẹ́ àti gẹ̀fà nabi sallallahu alayhi wa sallam. Ẹ̀yìn pé Suratu Tahrim eré ẹ̀ náà ni à ń lọ. Àyà tí à ń fara tá a fẹ́ yanjú àárín tó pamọ́ níbi tafsir rẹ̀, òun náà ni àyà kọ́kọ́ tọ́lọ́run sọ pé: ya ayyuhan nabiyyu lima tuharrimu ma ahalla Allahu lak tabtagi mardata azwajik wallahu ghafurur rahim. Àyà yìí tá a kà yìí, a ní ó ní sábàbí táyà yìí fi sọ̀kalẹ̀. Àti wá bá ọ̀rọ̀ wa débi wípé Hafsa tó jáde tó sì padà rí ànábì tí ń jẹ́ ọkọ rẹ̀ pẹ̀lú Mariatul Qibtiyya nínú ilé rẹ̀, nínú yàrá rẹ̀. Hafsa wọlé títí Mariatul Qibtiyya fi jáde. Lẹ́yìn ìgbà tí arábìnrin yẹn jáde ló ṣẹ̀ṣẹ̀ wọlé. Nígbà tó wá wọlé, ànábì wà pẹ̀lú ànábì wà nínú ilé. Mariatul Qibtiyya ló jáde, ṣùgbọ́n ànábì kú. Falamma ra'a an-nabiyyu sallallahu alayhi wa sallam fi wajhi Hafsa al-ghira. Nígbà ànábì wá wípé ah ah, tó wọlé tán, ànábì wá ń ka lójú rẹ̀, ń ka lójú aya rẹ̀ tí ń jẹ́ Hafsa, tí ń jẹ́ ọmọ Umar lóbìnrin. Ànábì ń ka lójú Hafsa, kí ni ń ka lówó ẹ̀? Owú jíjẹ. Nígbà ah ah, nísinsìnyí náà tó o ti rí mi pẹ̀lú ẹ̀ náà ló ti dájú rú báyìí, gẹ́gẹ́ bí ṣe obìnrin. Àwọn ìyàwó ànábì náà, àwọn náà jowú, ṣùgbọ́n owú jíjẹ yẹn kó námì kó má jẹ owú jíjẹ yẹn, òun náà ni ó tó kóyà jẹ obìnrin. Àmì kó wà nú ẹ̀ kóbìnrin máa jowú kó sì máa ríran. Ànábì wa kà á lójú aya rẹ̀ tí ń jẹ́ Hafsa pé ń jowú, ara ò sì balẹ̀. Qala laha, ànábì wa ń sọ fúngbà náà: la tukhbiri Aishata walaki alayya alla uqarribuha abada. Ohun tó mọ̀ rí torí tó ṣẹlẹ̀ nísìn, torí mi pẹ̀lú ìyá ọmọ mi tí ń jẹ́ Mariyatul Qibtiyya, torí wa papọ̀ lọ́dọ̀ nínú yàrá ẹ̀ ń bí o, la tukhbiri Aisha, mọ́ sọ fún Aisha o, mọ́ jẹ́ ká Aisha gbọ́ sí, jẹ́ ká jọ gbọ́yé ń bí, mọ́ sọ kankan fún Aisha radiyallahu anha.
Walaka alayya alla uqarribuha abada. Mo sì fi ń sọ fún ẹ lẹ́ẹ̀kan náà nígbà ọmọbìnrin yẹn tí ń jẹ́ Mariya al-Qibtiyya, ètò èmi pẹ̀lú ẹ̀yìn tó wọlé tọ̀ ọ́ mọ́, mo fi ń yẹ pé mi lè wọlé tọ̀ ọ́ mọ́. Ẹ̀ pé àárín ibi tẹ́ẹ̀gì máa rí ohun tí ń jẹ́ ohun tó ti jẹ́ halali tẹ́lẹ̀ tá a fẹ́ sọ di haramu bẹ̀láńdé yìí o. Káànábì súnmọ́ ọmọbìnrin yẹn, ẹ̀tọ́ ni fún Islam, kò sí ohun tó burú ń bẹ̀, Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún wa, torí inú àwọn ẹrú lóbìnrin ló fi wá táànábì sì rí pé tó òun fẹ́ sọ di ìyá ọmọ, ẹ̀tọ́ ni, ẹ̀sìn gbà wọlé. Ṣùgbọ́n látara ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí pé Hafsa lọ bá wọn pẹ̀lú ànábì inú yàrá rẹ̀, ànábì wa ń fẹ́ wípé kóhun ṣe kí ni, kóhun sọ fún Hafsa pé kó má sọ fún Aisha, yẹ pé ó ń sọ fún ìyàwó rẹ̀ pé má sọ fún, tó o bá ti sọ fún èmi náà o, ọmọ obìnrin yìí ò ní ṣe kí ni, ìní súnmọ́ mọ́. Yẹ pé halali sì ni kó súnmọ́ tẹ́lẹ̀, àmọ́ nísìnyí a rí wípé ohun tí Ọlọ́run ṣe ní halali fún ànábì tẹ́lẹ̀, ànábì fẹ́ máa sọ di kíni, haramu fún ara rẹ̀ látara kíni, ìyọnu tí ń wá lára ta ni Hafsa tí ń jẹ́ aya rẹ̀. Gba ànábì sallallahu alayhi wa sallam wá sọ bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tá ànábì ti wá yẹra wọn pẹ̀lú àsọ́ọ́lẹ̀ àsọpamọ́, àṣírí títí ń bẹ láàrin ànábì pẹ̀lú aya rẹ̀ tí ń jẹ́ Hafsa, má jẹ́ ká Àìṣà gbọ́ o, èmi náà mi sì lè súnmọ́ ọmọbìnrin yìí bá má. Ohun tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ni pé fa akhbarata Hafsa ta Aisha, wọn ànábì kọ̀ fún Hafsa pé kó má ṣe, má jẹ́ ká Àìṣà gbọ́ o. Hafsa radiyallahu anha ó padà gbé àṣírí òun, ó padà gbé fún ta ni Aisha. Ànábì ni wọ́n sọ fún, owó sì padà gbẹjọ́. Ohun tá a ní kẹ́yìn sá má gbọ́, tá a sì kìlọ̀ fún Hafsa pé kó má gbọ́, Hafsa padà ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí, ó padà ṣàlàyé fún Aisha. Wa kanata mutasaffatin, àwọn méjì wọ́n lẹ̀pọ̀ dáadáa, ibì kan náà ni wọ́n tò sí. Ó gbé àṣírí yìí, ó padà gbé fún Aisha. Faghadibat Aisha, nígbà táyì Aisha wá gbọ́ tí wọ́n sọ fún ẹni tá a ní mọ́ sọ fún o, má jẹ́ ó gbọ́. Nígbà táyì Aisha gbọ́ lẹ́ẹ̀kan náà, Aisha bá bínú. Walam tazal bin nabi sallallahu alayhi wa sallam hatta halifa alla yukarribu Mariya. Tánàbí ti ṣe kí ni, ànábì ti bú wa, ànábì ti bú wa ń gbóhùn, òun ò tún lè súnmọ́ ta ni, òun ò lè súnmọ́ Maria Qibtiyya látara ohun tí ó ṣẹlẹ̀ yìí báyìí. Ànábì ti sọ bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ tí ń jẹ́ Hafsa. Wọ́n ní sábàbí tí àyà yìí báyìí, fa anzalallahu hadhihi sura, nítorí ìṣẹ̀lẹ̀ yìí náà lọ́lọ́run fi sọ àyà sọ súra yìí kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Qala al-Qurtubi aktharu al-mufassirun ala anna al-ayati nazalat fi Hafsa. Ọ̀pọ̀ nínú àwọn àfáwọn ní tafsir gbogbo náà ni wọ́n sọ pé ẹ Hafsa ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ Hafsa tí ń jẹ́ ìyàwó ànábì, tí ń jẹ́ ọmọ Umar ibn al-Khattab, ẹ̀rẹ́ náà ni àyà yìí báyìí tó sọ̀kalẹ̀ fún òun náà ni ìta tá a mú wáyé báyìí nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé sábàbí tí àyà yìí fi sọ̀kalẹ̀ òun nìyẹn, sábàbí kan nìyẹn. Sábàbí tó tún gbalẹ̀ tí ń bẹ lọ́dọ̀ Imam al-Bukhari, faqad akhraja al-Bukhari wa ghayruhu an Aishata anna Rasulallah sallallahu alayhi wa sallam kana yamkuth inda Zainaba bint Jahsh. Hadith Aisha radiyallahu anha wa an as-sahabati ajma'in. Hadith Aisha yìí tí Imam Bukhari gbà wá fún wa àti àwọn ẹlòmíín náà àwọn a'immatul hadith tí wọ́n gbà wá fún wa pé Aisha sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọba òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní sábà máa ń lògbà pípọ̀ lọ́dọ̀ aya rẹ̀ tá a mọ̀ ní Zainab bintu Jahsh.
Kódà nínú ẹgbàá wa mi, wọ́n ní tànàbí bá ti kí wọn asrẹ̀, ànábì sábà máa ń wọ ilé tọ̀ wọn aya rẹ̀ tí ànábì máa lọ ṣe ziyara wọn. Wa yashriba indaha labanan aw asalan. Tánàbí bá ti wọlé, tó bá ti wá wọ ọ̀dọ̀ àwọn ìyàwó rẹ̀ ní àdáyẹrí ọ̀dọ̀ Zainab ọmọ Jahshi, ànábì sábà máa ń mu omi wàrà, omi dúdú, omi wàrà. Bí ànábì ò bá mu omi wàrà yìí, ànábì á sì máa mu ohun tá a máa ní oyin, torí pé ànábì nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tó jẹ́ nǹkan dúdú báwọn. Ànábì á sábà máa mu ní ọ̀dọ̀ Zainab ọmọ Jahsh. Fatawasayat ana wa Hafsatu, ó ní òun pẹ̀lú Hafsa àwọn bá gbìmọ̀ràn pọ̀. Aisha ní òun pẹ̀lú Hafsa àwọn gbìmọ̀ràn pọ̀ pé ayyatuna dakhala alayha an-nabiy sallallahu alayhi wa sallam faltaqul inni ajidu minka riha magafir. Ó ní àwọn méjì wá gbàmọ̀ràn pọ̀ pé èmi àti yẹ Hafsa, ẹnikẹ́ni nínú àwa méjèèjì tá ànábì bá ti wọlé tọ̀, tá ànábì bá ti wọlé tọ̀ yàn ká, ìbáà jẹ́ mi lànábì ọwọ́ yàrá mi, ìbáà jẹ́ ìwọ náà tó ń jẹ́ Hafsa ní ànábì ó kanlẹ̀ fún wọlé tọ̀ ẹ́, ohun tí yín máa sọ kàbí ohun tó máa sọ tá ànábì bá ti dé pé a máa sọ pé ọ̀kẹ́nìkejì wa yọba jẹ́ mi náà ni, bó sì jẹ́wọ́ náà ni pé inni ajidu minka riha khabitha, àwọn ohun kóhun mo wá ń gbọ́ yìí, ohun kóhun ni mo ń gbọ́ lára wa ànábì sallallahu alaihi wasallam. Àgbọ̀ a máa sọ bẹ́ẹ̀, ìbá jẹ́ mi ní ma sọ ànábì, ohun kóhun ni mo wá ń gbọ́ magafir shajaratun khabitha, pé igi kan tó ṣe ká nígbà ohun tí sábà máa ń jáde lára rẹ̀, ohun náà sábà máa ń hùn ní ohun tí ó dáa. Ìyá máa wá sọ fún ànábì pé àwọn ń gbọ́ ohun yẹn látara ànábì sallallahu alaihi wasallam. Ó ní fàdáhọ́lá ala ihdahuma, ànábì wá wọ lẹ́yìn ìgbà táwọn méjì ti fẹnu fi kò sérí bẹ́ẹ̀, àtijọ́ sọ́lá yìí wa o, àmọ́ èyí tá ànábì ó fẹ́ mú o, ìbáàjẹ́ ọ̀dọ̀ mi ni, ìbáàjẹ́ ọ̀dọ̀ yẹ, gbólóhùn tá a fi máa pè náà láti fi sọ sí yìí, láti sàsọ́lẹ̀ láàrin wa yìí o. Ànábì wá wọlé tọ̀ ọ̀kan náà àwọn méjèèjì ń jọ náà. Faqalat zalika lahu, ẹni tá ànábì wá wọlé tọ̀, wọ́n wá ń sọ fún ànábì pé ohun tí wọ́n ti jọ sọ pé àwọn burúkú mo wá ń gbọ́ lára wa ànábì sallallahu alaihi wasallam. Faqala lahu, ànábì wa ni òun wo lẹ̀ ń gbọ́? Láà, òun wo lẹ̀ ń gbọ́? Bal sharibtu asalan inda Zainab bintu Jahsh, ọ̀dọ̀ Zainab náà ni mo wà, ọ̀dọ̀ ẹ̀ ni mo gbà, ńbẹ̀ náà ni mo sì gbé mu oyin mo mú ńbẹ̀. Báwo ni oyin tí mo tún wá di òun kóhun tó ṣe ká ní pé ohun tó dùn òun lẹ́yìn tó wá ń fi òun ẹ̀lẹ́ tó wá ń fi gbólóhùn tí ò da ẹ̀ tó wá ní nǹkan bú kan lẹ̀ ń gbọ́, òun kóhun kan lẹ̀ ń gbọ́, báwo ló ṣe ń jẹ́? Ànábì wa sọ yìí pé tó bá ṣe ká ní pé oyin náà mo wá mu, òun ló ti wá tó wá ń di ìkankún kan bí ìwà yìí lẹ́nà ahud, ìlé padà sọ́dọ̀ ìmọ̀ o, ìlé padà sọ́dọ̀ Zainab mọ́, ìlé padà síbẹ̀. Ànábì wa ń ṣe kí ni? Wọ́n ń lo wípé òun ò lè padà sọ́dọ̀ ọ̀kan náà àwọn ìyàwó rẹ̀ tó sì ṣe ká ní pé oyin ló mú un bẹ̀, àwọn eléyìí sì ti ṣe kí ni? Wọ́n ti fẹnu fi kò láàrin ra wọn. Àwọn ni fanazalatil aya, sábàbí tí Ọlọ́run gbé sọ ya ayyuhan nabiyyu lima tuharrim, sábàbí tí Ọlọ́run fi sọ àyà yìí báyìí kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ila qawlihi in tatuba ila Allah, títí Ọlọ́run sọ pé títí àwọn méjèèjì tí wọ́n fi ẹnu fi kò sérí ìsọ kísọ tí wọ́n sọ yìí, ìmọ̀ràn tí wọ́n gbà nábì, ìmọ̀ràn tí wọ́n ṣe lẹ́yìn ànábì yìí, títí wọ́n fi tó bá lérí bẹ́ẹ̀. Èyí ni jẹ́ Hafsa àti Aisha radiyallahu anhuma, kọ́lọ́ba ni yọ́nú sí àwọn méjèèjì. Ǹjẹ́ gbólóhùn pé òun ò lè padà síbẹ̀ mọ́ látara yìí pé òun ànábì mú jẹ kàbí òun ànábì mú nǹkan halali ni, báwo nìyẹn ṣe wá mú nǹkan halali tí halali yìí tí àwọn afẹ́ wá sọ pé èèyàn ò lè padà síbi halali mọ́, èèyàn ò tún mú mọ́, èèyàn tún débẹ̀ mọ́ látara ohun tí èèyàn mú. Ṣé èèyàn wá sọ pé èèyàn ó wá ṣe kí ni, èèyàn ó wá sọ oyin tí èèyàn mú, èèyàn ó wá padà wá sọ di pé oyin tó jẹ́ nǹkan halal Pẹ̀lú gbogbo oore tó wà lára oyin yìí tánàbí sì sọ fún wa pé oore pọ̀ ń bẹ́ẹ̀ ni, ní wàá padà wá di ohun tí ànábì ò lè dédé ẹ̀ mọ́ ni, tí ànábì wá ń sọ pé òun ò lè dédé ẹ̀ mọ́. Gba ànábì wá wí gbólóhùn yìí pé òun ò lè padà sí di oyin yìí mọ́, ó fẹ́ sọ oyin tó jẹ́ halali, ó fẹ́ sọ di haramu mọ́ ara ẹ̀ lọ́wọ́. Sábàbí tí ọba Allah subhanahu wa ta'ala tó fi sọ àyà tí a kà wípé ya ayyuhan nabi lima tuharrimu ma ahalla Allahu lak. Wà nábì, kí ló dé tó ṣe ká ní pé ohun tí Ọlọ́run bá ṣe ní ẹ̀tọ́ fún ẹ, ìbáà jẹ́ oyin ni ẹ̀tọ́ ni, halali ni, ìbáà jẹ́ obìnrin Maria Qibtiyya ẹ̀tọ́ ni, ṣé torí oyin tó mú kàbí torí ìyàwó ìyá ọmọ rẹ̀ tá a mọ̀ ní Maria Qibtiyya, òun náà ló fẹ́ sọ nǹkan tó jẹ́ ìkan ẹ̀tọ́, torí méjèèjì ẹ̀tọ́ ni fún ànábì, ló wá fi wá sọ di èèwọ̀ fún ara rẹ̀? Ìwọ́n sọ di èèwọ̀ náà, kí ni sọ́yà bí tó fi mọ́ sọ di èèwọ̀? Tabtaghi mardata azwajik. Wà ànábì òun fẹ́ ìyọ́nú àwọn aya rẹ̀, òun ló fà á ló fẹ́ fi sọ nǹkan tọ́lọ́hun ṣe ní ẹ̀tọ́ fún ẹ, ló fẹ́ fi sọ di kí ni èèwọ̀ máa rẹ̀ lọ́wọ́. Ọlọ́run ní wallahu ghafurur rahim. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba, èmi náà ní ọba aláforíjì lérí ohun tí yàn bá dún, tó bá jẹ́ pé ohun tọ́lọ́run ò fẹ́ ni, kàbí lérí ìwà tí yàn bá wù tó ti ká ní pé ìwà yìí ẹ̀sìn kọ́, Ọlọ́run kọ́ ní pé òun lọ́ba tí máa foríjì yàn látara ohun tí yàn sọ tí ò bá mu, kàbí ìwà kan tí yàn wù tó ti ká ní pé Ọlọ́run kọ́. Lẹ́yìn náà òun náà sì ni Rahim, òun lọ́ba tí máa kẹ́yàn lẹ́yìn ìgbà tó bá gba àforíjì ẹni. Jẹ́ àwọn sábàbí tí àwọn olùmọ̀ tí wọ́n gbà wọlé, tó bá tẹ̀jẹ́ pé inú tafsir mi ẹ̀yìn pé ọ̀rọ̀ tán lẹ́lòmíì gbé, ọ̀rọ̀ oyin lẹ́lòmíì gbé síwájú pé ṣíṣe tá ànábì fẹ́ ṣe oyin tó jẹ́ halal tó fẹ́ ṣe ní èèwọ̀ fún ara rẹ̀, òun náà nà wọ́n rí pé wọlé jù látara pé ìdí kan sídìí ìkejì. Bákan náà àwọn ẹlòmíì sì gbé ọ̀rọ̀ Maria al-Qibtiyya, ìyá ọmọ rẹ̀ tí ànábì ó wà pẹ̀lú rẹ̀ nínú yàrá Hafsa, òun àwọn méjèèjì yìí náà ni ó sábà rí wípé wọ́n fi gbé síwájú níbi sábàbí lè tó jùlọ. Sábàbí táwọn ẹlòmíì tó mú wá, ìwọ̀n èyí tó mú wá, àyìn pé pípọ̀ wọn máa ṣe mú wá, bẹ́ẹ̀ náà ni wọ́n tún rí pé eléyìí ò fẹ́ wọlé níbi pé ní ògè sábàbí. Òun náà ni Imratu Wahiba, inú ẹ̀ náà ni obìnrin tó ní òun gbé ara òun yọ̀ǹdára tòun fún ànábì, òun fún ànábì lẹ́mìí tòun, òun yọ̀ǹdára tòun fún ànábì. Sẹ́ni tó ti àwọn olùmọ̀ àfọwọ́ ní tafsiri náà, sẹ́ni tó ti yọ̀ǹda ara rẹ̀ fún ànábì, tó ti yọ̀ǹda rẹ̀ fún ànábì, tánàbì sì ní òun ò nídìí kankan ṣe pẹ̀lú rẹ̀, sóhun náà lànábì ó tó wá mọ́ wá ní ó fẹ́ sọ di ànábì ní ó tó máa wá sọwọ́ obìnrin bẹ́ẹ̀ di èèwọ̀ lẹ́yìn ìgbà tó ti sọ pé òun ò nídìí rẹ̀. Ní pé èyí tí àwọn olùmọ́sá gbà wọlé náà àwọn sábàbí òun náà ni méjèèjì tí àmúwáyìí. Ọba wa Allah subhanahu wa ta'ala, ọba yìí ó pọ̀ níbi àforíjì, ó sì pọ̀ níbi ìyọ́nú, ó sì ní ó sọ yà yìí kalẹ̀ fún ànábì. Tọ́tọ́ àwọn ìṣẹ̀lẹ̀ míì ṣẹlẹ̀ sí ànábì sallallahu alayhi wa sallam tó ṣe ká ní pé ànábì ló ṣẹlẹ̀ sí báwọn. Ọ̀pọ̀ wọn kan bẹ́ẹ̀ ni bó ṣe ṣẹlẹ̀ sí ànábì, àwa náà gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Àwọn àfáwọn ní usul tafsir, nínú gbólóhùn wọn tí wọ́n sábà máa ń wí, a máa sọ pé al-ibratu bi umumi al-lafz la bi khususi as-sabab. Ohun tá a fẹ́ lò níbi ẹ̀kọ́ ẹ̀sìn, níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wípé ìdájọ́ tá a fẹ́ rí ń bẹ̀ yẹn, ìdájọ́ yìí báyìí, àwa náà á mú dání, àwa náà á mú dání pé ìdájọ́ náà àwa náà á mú dání ìdájọ́ táwa náà ó máa lò. A lè máa wá sọ pé sábàbí nǹkan báyìí lágbájá ni kíní ibi sọ̀kalẹ̀ ń gbé ti lágbájá nìkan, kì í ṣe ti lágbájá nìkan. Bọ́lọ́hun ṣe pé ànábì ṣàkíyèsí wípé má sọ ohun táwọn Ọlọ́run ọba ṣe ní ẹ̀tọ́ fún ẹ, má padà sọ di nǹkan èèwọ̀ fún ara rẹ̀ nítorí pé òfin wáyọ̀ nù ta ni ìyá náà àwọn ayálé. Àwọn náà á pè àwọn ṣàkíyèsí bẹ́ẹ̀. Ohun tó bá jẹ́ nǹkan tó tọ́, o gbọ́dọ̀ sọ di nǹkan tó tọ́ fún ara rẹ̀ látara ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin ò gbọ́dọ̀ sọ nǹkan tó tọ́, kò gbọ́dọ̀ sọ di nǹkan tí ò tọ́ látara ọkọ rẹ̀.
Kìíní báyìí halal ni, ṣùgbọ́n èmi mo ti sọ di haram mọ́ mi lọ́wọ́ torí ọkọ mi, tàbí mo sọ di haram mọ́ra mi lọ́wọ́ nítorí kíni, nítorí ìyàwó mi. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn tó ṣe ká ní pé èkéní kejì wa àfi ń wá ìyọnu ra wa, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Pé tọkọláya a gbọ́dọ̀ rí pé ohun tó jẹ́ ìkan òfin ẹ̀sìn ká wá yí ìdájọ́, ká yí ìdájọ́ fún nítorí pé a fẹ́ fi wá ìyọnu ra wa. Bọ́lọ́hun ṣe kọ̀ fún Ànábì tó sì gbà foríjì rẹ̀, bẹ́ẹ̀ náà Ọlọ́run kọ̀ fáwa náà o, àwa náà gbọ́dọ̀ ṣe o. Ara rẹ̀ náà ni èyí tí ń bẹ lọ́dọ̀ àwa Yorùbá. Wọ́n ní ìdílé báyìí ni wá, àwa wa ìjẹran àgbò, àwọn kan nùnù. Wọ́n ní ẹlòmíì ní òun ìjẹran ewúrẹ́, ẹlòmíì ní òun ìjẹ ẹ̀bẹ̀rí àdìdán, ẹlòmíì ní òun ìjẹ ilá, ẹlòmíì ní àwọn ìjẹ ìgbín. Nǹkan tayyibat tí Ọlọ́run ọba, nǹkan tó mọ́ tí Ọlọ́run ọba tó yàn dé fún wa ká máa jẹ. Ẹlòmíì wa ní ilé wa jẹ́ o, bí yàn bá jẹ́ nǹkan kan máa ń ṣèyàn ní o, nbologbé kò ó. Ọlọ́run tó sọ nǹkan kalẹ̀, èyí tó bá jẹ́ haram ó ti ṣàlàyé ẹ̀ fún wa, èyí tó jẹ́ halal ó ti ṣàlàyé ẹ̀ fún wa, èyí tó rójú oní tó bá ṣe ń yanjú ẹgbàánú ẹ̀sìn àti ìmọ̀. Wọ́n wá máa wá mú nǹkan míì nínú nǹkan tí Ọlọ́run fi ní ká gbádùn ayé, kó wá sọ di kí ni ohun tó jẹ́ nǹkan èèwọ̀ fún ara wa. Ẹlòmíì bá dóde tó bá fẹ́ jẹun bá lónìí, ẹran yìí tó wà nú àwò yìí, ṣé ẹran ewúrẹ́ ni kàbí ẹran àgùntàn kàbí ẹlẹ́dẹ̀ ni? Ohun tí ì ṣe ẹlẹ́dẹ̀ tó tún fẹ́ sọ di kí ni tó fi máa gbé pò ń pé àá ń gbé nǹkan èèwọ̀ ni ilé tiwa àì jẹ́. Ẹlòmíì ní ìdílé tàwọn, wọn ní àbọ̀bọ̀ kan àzíblókún kàbí báwọn ni wọ́n ń pè bá àwọn yìí jẹ́, tó sì jẹ́ nǹkan ẹ̀ka tó tọ́ táàrí ẹ̀rí kan fún. A gbọ́dọ̀ sí nǹkan tọ́lọ́hun ṣe níbi jíjẹ kàbí ní mímu tó jẹ́ halal, a gbọ́dọ̀ lọ fún ní ìdájọ́ kíni, ìdájọ́ haram, lẹ́ni tá a fi ń wá ìyọnu kíni, ìyọnu ẹbí. Àwọn àbá tó sọ bẹ́ẹ̀ lánàá, bóyá wọn tọ́wọ́ dáadáa ni, tá bá tọ́wọ́ dáadáa àwọn náà ní tó ẹ fún mi ní bis ó yẹ báwọn. Ohun ẹ̀sìn wọn bá ti kọ̀ fún wa, halal ni, halal ni fún wa. Ǹjẹ́ a rí wípé sábàbí táyà yìí fi sọ̀kalẹ̀, òun náà ni a ti mú àlàyé wá lérí rẹ̀. Ọlọ́run ọba tó ní àforíjì, ó sì padà mú àforíjì, ó ṣàforíjì fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí kékeré àti èyí tó tóbi, àwọn Ọlọ́run ọba Ànábì sallallahu alayhi wa sallam po rẹ̀ àti ṣàforíjì fún lórí àwọn ẹ̀ṣẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn àlàyé yìí, àwa gangan àwa ló yẹ ká dẹ̀kọ́ ìkádìí mú. Gbogbo ohun tó fẹ́ pè ní halal, rí pé Ọlọ́run ọba àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ni wọ́n pè ní halal. Tó bá jẹ́ halal yẹn, wọ́n mọ́ wàá wọ ẹ̀wù kí ni fún ma, mọ́ wàá wọ ẹ̀wù pé èèwọ̀ ni fún ma, kò sá fún ní ìgbésí ayé. Kódà dérí ìyàwó, dérí ohun tá a fẹ́ jẹ, dérí ohun tá a fẹ́ mu. Ohun tó bá yẹ pé nǹkan haramu ni, ẹ̀sìn pé wọ́n pé kí ni fashtanibuhu, ẹ jìnnà sí, la takuluhu, ẹ má jẹ, la tashrabuhu, ẹ má mu. Nínú nǹkan tó jẹ́ pé nǹkan tí a fẹ́ jẹ ni kàbí a fẹ́ mu kàbí a fẹ́ wọ̀ ni, orúkọ tí ẹ̀sìn pé òun pé nǹkan èèwọ̀ ni ẹ, ká fi ilẹ̀ bẹ́ẹ̀ pé èèwọ̀ ni, ká má yí dà ń pé kí ni ó ti di kí ni, ó ti di halal. Fatahalilu wataharimu lillahi wa li rasuli. Ká yí nǹkan ká pè lórúkọ báyìí ń pé nǹkan tó tọ́ ni, nǹkan tí ò tọ́ ni, Ọlọ́run ọba ló pè é. Èyí tọ́lọ́run bá sì yànda fún ànábì tó sọ fún wa pé kí ni kó pè é fún wa, bá nàbí bá sì pè é fún wa níbi ó tọ́ kàbí kò tọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ láfi máa ṣe kí ni, láfi máa lo ìgbésí ayé wa. Ayọ́mọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ǹjẹ́ àyà àkọ́kọ́ yìí ń ṣe déédéé orúkọ tí a sọ wípé àwọn olùmọ̀ wọ́n fi pé orúkọ sura ń gbé Suratu Nabi, àwọn náà ni àyà àkọ́kọ́ tí a kà fún wa yìí. Àyà ẹlẹ́kejì tí ń bẹnu súrà tí a ń kà yìí tí ń jẹ́ Suratu Tahrim, Ọlọ́run wá sọ wípé qad faradallahu lakum tahillata aymanikum wallahu mawlakum wa huwal alimul hakim. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, Ọlọ́run ní qad faradallahu lakum tahillata aymanikum. Ọlọ́run ọba Allah ó ní òun ti ṣàlàyé, òun ti mú wá fún wa nínú òfin, òun ti mú wá bó ṣe dojú ọkọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aya rẹ̀, Nígbà náà ń pé farada lakum tahillata aymanikum, Ọlọ́run ní òun ti mú àlàyé wá, shara'a lakum tahlila aymanikum. Bí yẹn bá búra wípé òun ò lè ṣe nǹkan kan báyìí, lẹ́yìn náà òun tó búra pé òun ò lè ṣe, ọwọ́ àyìnbé ṣíṣe rẹ̀ ló fi ní oore jùlọ. Ó búra pé òun ò lè ṣe, ọwọ́ àyìnbé ṣíṣe rẹ̀ ló fi ní oore fóun jùlọ. Kàbí kìíní yìí báyìí màá ṣe, lẹ́yìn náà ó tó wá búra pé òun ò lè ṣe mọ́, ọwọ́ àyìnbé ṣíṣe rẹ̀ ló fi ní oore jùlọ, tó wá fi wá tú dídira rẹ̀ tó dira mọ́lẹ̀ pẹ̀lú ìbúra yìí, ohun tá a fi ń túra wa kó níbi kí ni ìgbèkùn pé asora mọ́lẹ̀ ń pé abúra ń pé mi ìlí ṣe nǹkan báyìí kàbí ń ṣe báyìí tí ń sì ṣe. Ọlọ́run ní faradallahu lakum tahillata aymanikum, ìpé ohun tí a fi ṣe tahlil ayman tá a fi tu yẹn pé kí ni bí pé ìbúra yìí kò sí ń bẹ̀ tẹ́lẹ̀, nígbà tí ìbúra wá dé pé kí ní ìbá mi ìlí ṣe lápèjúwe yìí báyìí, ìyẹn ti ta kókó, ìyẹn ti só. Nígbà tí èyí ti só yẹn, ìyẹn ti só sọ́dọ̀ Ọlọ́run. Ohun tó ti wá ń sísọ lọ́dọ̀ Ọlọ́run yẹn, tá a bá fẹ́ tó padà tàhálílì ẹni pé ìbúra tí mo búra o, ìbúra yìí ilé ìṣe máa o, mo fẹ́ yí padà. Yẹn pé ohun tá a fi wá mọ wá yí, Al-Qur'ani ti gbé wá fún wa tẹ́lẹ̀, tó ti fún wa ní àlàyé. Qad faradallahu lakum tahillata aymanikum, ohun tẹ́ fi búra tí Al-Qur'ani ti gbé wá ní Suratul Maida lọ́hùn pé nǹkan báyìí lẹ́sẹ̀, ẹ fún yẹn lóúnjẹ, àbẹ́ gbàwẹ̀, àbẹ́ dasọ fún wọn. Gẹ́gẹ́ bí tí Al-Qur'ani sì gbé wá sábà àkíkò náà tó máa sí fún ọmọ táwọn fọ́ sí wẹ́wẹ́. Jẹ́ pé ohun tá a fi ń yan ọgbó, tá a fi ń yànnà náà tó yẹ ká ní pé ìbúra tó búra yẹn tó o ti ṣe kíni, o ṣe kàfàrà ìtanràn, o ti ṣe ìtanràn lérí kíni, lórí ìbúra yìí tí ó búra. Ọba Allah subhanahu wa ta'ala ó ní wallahu mawlakum, ọlọ́wọ́n ọba òun náà lọ́ba tí alátìlẹ́yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni olùgbọ́wọ́ ànábì sallallahu alayhi wa sallam àti àwọn aya rẹ̀ àti àwọn tá a jẹ́ mùmíní. Wa huwa al-alimul hakim, ọba yìí òun náà lọ́ba tí ó sì nímọ̀ lé gbogbo nǹkan, kò sí ohun tí ọba wa ò nímọ̀ nípa rẹ̀. Èyí táwa mọ̀ yìí díẹ̀ ni, kódà àmọ̀ nǹkan kan kọ́lọ́n kó bù wá ní mímọ̀. Ọlọ́run ní òun lòun nímọ̀ nípa gbogbo nǹkan. Al-Hakim, òun lòun sì mọ̀ nǹkan kọ̀ọ̀kan, òun lòun mọ̀ ń gbèsè ayé ẹ̀. Pé àlè lè tẹ̀síwájú níbi àwọn àlàyé tí ń bẹ níbi sóra yìí, àkíkò wa ó ti lù níbi àwọn àlàyé tí ń bẹ níbi àwọn ìfọ́síwẹ́wẹ́ àwọn àyà tí ń bẹ ní ìbẹ̀rẹ̀ Suratu Tahrim. Àbí Ọlọ́run ọba aláàánú jùlọ, ọba yìí kó gbà wá láyè, kó sì máa fún iléeṣẹ́ yìí, kó máa fún sí jù báyìí lọ, inú ọlá, inú òbùkún, inú orí àjẹ́ ẹ̀gẹ́ tán, kí àwọn àlàyé tó yẹ kó wá etí ìgbọ́ wa kó lè máa wá etí ìgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ká sọ ìbúra, ká sì sọ halal, ká má sọ haram, ká má sọ di halal, ká sì má sọ halal, ká má sọ di haram, ká sì mọ̀ pé orí Ọlọ́run ọba àti ìbùkún rẹ̀ ń bẹ níbi ìgbà fún Ọlọ́run àti ìgbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله.